Yorùbá, ẹ̀yin ọmọ ìran mi, ó ga ní o. Ṣápílì ṣápílì, ẹ ti gbé fídíò left, right, center. K1 The Ultimate, Alhaji Wasiu Ayinde Marshall, àwọn ló ń trending lọ́wọ́. Yes kẹ́ ẹ wàá níṣẹ́ nítorí Manuela àti rọ́pò ara ẹ̀ náà níbọ̀. Ìyẹn kọ́ gangan kọ́ ni mo bá wá. Àṣírí kan ni wọ́n send sí mi tí mo wá wò wípé kò yẹ kétí mi nìkan gbọ́, because wọ́n ti ń pe káàkiri, ká kúkú ṣàlàyé lé lórí. Ṣùgbọ́n kí tó wá lọ síbi àlàyé yẹn, ẹ jẹ́ kí wọn kó ara fẹ́ra kù tí màmá wọn tó jáde láyé. Èyà gbogbo àwọn ọmọ Èkìtì, àkó ara fẹ́ra kù ìyá K1 The Ultimate. Ẹni kí ló kan ti wá mẹ́? Ọmọ ìlú Péjú Èkìtì ni wọ́n. Ó ti lè bínú jù sí mi. Ó dẹ̀ like orin K1 bí wèrè, ojú oorun wàá jó. Màmá, iwájú tẹ́ ẹ dojúkọ express ni kó máa bá lọ, ẹ̀yìn tẹ́ ẹ fi sílẹ̀ kò ní bàjẹ́ o. Kọ́lọ́run wá bẹ̀rù pẹ̀ burúkú kó bù kúrò lójú yín, ṣùgbọ́n kó má ṣàn má wà. K1 The Ultimate, ẹ̀kọ́ ara fẹ́ra kò yá yín. Bó ṣe ń wù kí ìyá èèyàn dàgbà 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 kó darúgbó àbí bàbá ẹni kò ń wu nìkan lọ. Ẹ ti gbẹ̀yìn ìyá yín, ọmọ àgbẹ̀yìn ẹ̀yìn náà, ó kù sọ́wọ́ iṣẹ́ oníkálukú. Now, gbogbo wa la ti rí drama oríṣiríṣi tó ń follow ikú màmá K1 The Ultimate. Ẹ ti ẹ̀ dúró ná. Wọ́n ní àṣírí fídíò tí mo fẹ́ wá gbé fún yín sìn ni wọ́n fi tú àṣírí ìdí tí K1 tó fi ní hatred sí àwa obìnrin. Ìwọ náà ṣáà rí gbogbo bí K1 ṣe máa ń ṣe àwa obìnrin. Wọn ò fún wa ní K1 ò ní respect bí orí èèrà. Ó ṣàmọ́ èèrà àǹtí bó ṣe tiny tó orí ẹ̀ ẹ̀yọ respect bí orí èèrà báyìí, K1 ò ní fóbìnrin kankan. Wọ́n máa ń ṣe wá ṣàkàṣàkà yánmayànmá ní bẹ́ẹ̀ ni pé ànítùmọ̀ nínú ayé wọn. In fact, ọ̀pọ̀lọpọ̀ gan tún máa ń sọ wípé ó dàbẹ́ ni wípé obìnrin ti dá K1 The Ultimate, ó ti dá lóró rí. Ṣé èèyàn lè ní ìyá kó máa kẹ́ ìyá ẹ̀ lójú nímú bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ máa mú àwọn obìnrin kó máa ṣe wá ní àwọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n ṣá o, wá fi ọkàn ẹ balẹ̀ báyìí, kó o fara balẹ̀, wá fi etí ẹ balẹ̀, kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, torí etí inú bẹ́ẹ̀ lè jò lò. Wá fi ojú ara ẹ àti etí ara ẹ gbọ́ àṣírí ìdí tí K1 ṣe ń ṣe àwa obìnrin yánmayànmá. Àwọn obìnrin, obìnrin ni mí, àwọn obìnrin yánmayànmá, ṣùgbọ́n mi ì lè rìn débẹ̀. Ojú kòkòrò ló mú lẹ́mi á sọ wípé ó mú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n lọ bẹ̀, because wọ́n ti róko lóko kún tẹ́lẹ̀ kó tó gbẹ̀pà sí, tó já sí wípé ńgbà tẹ́mi náà fetí gbọ́ àṣírí yẹn, títí tí Jésù máa fi dé, títí di àjíǹde K1 The Ultimate, títí tá a fi dàgbàdàgbà, tá a dògbòdògbò ju ti ìyá wọn lọ, tá a fi bọ́ lọ́run, tá a fi lọ jẹ́ Ọlọ́run nípè, bó ṣe máa máa lọ nìyẹn o. Tó bá jẹ́ wípé àṣírí tí wọ́n tún bẹ̀ yẹn, ẹ ti ẹ̀ wá ná, kí ló dé? Wọ́n ti máa ń sọ kinní yẹn náà lóríṣiríṣi tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n ní àwọn alágbára tá máa ń wò pé wọ́n ṣe kàǹkàkàǹkàǹkà, wọ́n máa ń, especially tí ìyá wọn bá wà láyé, a máa ń ní believe wípé ìyá wọn òun ni igi lẹ́yìn ọgbà wọn. And for this reason, a lot of people, wọ́n máa ń sọ pé ẹ̀yọ́ tí ìyá wọn bá ti ṣaláìsí tí ò sí mọ́, àṣírí máa ń tú, agbára máa ń tán, oríṣiríṣi nǹkan á bàjẹ́, nǹkan kan. Àti ẹ̀ máa ń gbọ́, àti gbọ́ olórin tó gàgàrà tó gógó tó sọ pé títí títí bó ṣe dàgbà tó, màmá wọn bọ́ ẹ darúgbó tó, àwọn náà ṣe oúnjẹ fún wọn. Ṣé ẹ ti ní kinní yẹn sí mind pé tí màmá Alhaji Wasiu Ayinde Marshall tó bá ti jẹ́ lọ́hùn pé ìgbà yẹn lẹ máa tú àṣírí yẹn síta? Anyway, congratulations sí gbogbo ẹ̀yin obìnrin o pátápátá, àti bọ́ lọ́wọ́ ogun K1 The Ultimate kó máa fi wá lògbà, kó máa trash wá sí bínú. Ìwọ tó bá wá fẹ́ tí ìṣẹ̀dá ẹ bá ṣẹ́ṣọ́ ìyà fún òun lókù tó fẹ́ lọ jìyà lọ́wọ́ wọn, torí àṣírí ti tú. Kí n tó wá mú fídíò yẹn, kí n tó gbé wọlé fún yín, kó fi tí ara ẹ gbọ́. Bàbá K1, kí ló ń ṣẹlẹ̀? Ok, President Bola Ahmed Tinubu wá pè yín lórí fóònù pé kẹ́ pẹ̀lẹ́ tí màmá yín tó rèwàlẹ̀ àṣà. Kí ló wá fa fídíò mẹ́? Kí ló fa fídíò tẹ́ ẹ̀ ṣe kí gbogbo àgbáyé lè mọ̀? Ẹ tún wá gbé sí speaker kí gbogbo wa ká gbóhùn bàbá Tinubu, ká lè mọ̀ wípé ọmọ ìkan lára àwọn boys ẹ̀ níyín. Ẹ sún báyìí, ọ̀rọ̀ wà lórí ẹ̀ o. Ṣùgbọ́n before then, nínú fídíò yìí, ẹ wá lọ wo fídíò àṣírí tó tú.
Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ pè lọ́mọ, tẹ́ ẹ pè lọ́mọ nínú olórin tó jẹ́ pé kitchen ló ti máa bá yín, ẹ sọ àṣírí tó wà ńbẹ̀ tó fi jẹ́ pé inú kitchen ló ti máa wá bá yín. Ẹ sọ àṣírí tó wà ńbẹ̀, a fẹ́ gbọ́, tó fi jẹ́ inú kitchen ló ti máa wá bá yín. Màlá inú kitchen wọ́n máa bá yín bẹ́ẹ̀ pàṣọ.
Ìgbà tí ọmọ tibí náà máa wá, ọmọ yín ológbò, inú kitchen náà ni. Ìwà àbàjẹ́ pọ́ ní ẹ k'anybody kò lè dáná fún yín, ọtí ní obìnrin ló máa pa yín lẹ ṣe ń dáná fúnra yín. Ìgbà wo lẹ̀ ní padà kú kú ọ̀hún náà? Ìgbà wo lẹ̀yin gan ò ní kú? Ìgbà wo lobìnrin ò ní pa yín? Báwo lẹ̀yin fẹ́ sáré ayé? Ẹ lè sáré ayé kọjá àwọn yẹn. Tóbìnrin bá máa mú yín, á mú yín ni. Gbogbo ìtẹ́ǹsọ yẹn, àwáwí ni. Aṣọ tẹ́ ẹ wọ̀ yìí, aṣọ tẹ́ ẹ wọ̀ yìí, ẹ búra sí, ẹ jáde, ẹ wá defend lórí rédíò, ẹ bọ́ sórí TV, ẹ bọ́ sí live wípé kò sàtàrẹ́ ń bẹ̀, pé àtàrí kọ́ lẹ tò sínú ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe tó mẹ́sàn-án, wọ́n máa so ẹ̀yin bá ti mi. Ẹ wo aṣọ yẹn dáadáa. Wọ́n máa táyẹ̀ lákọ̀ọ́kọ́, á tún fi gáàpù lẹ̀, wọ́n tún máa táyẹ̀ lẹ́ẹ̀kejì. Bí làyín ṣe rí tí ń rìn yẹn dẹ́yìn, ògùn máa pa yín ni. Ẹ̀yin fans mi, Yorùbá ní bí wọ́n bá ṣe rere, ara kì yóò lọ. Wàláì, Wàsíù Àyìndé, kò sí rere kan tẹ́ ẹ ṣe nu ayé yìí. Ṣé mọ̀ pé mo sinmi fọ́rọ̀ yín tẹ́lẹ̀? Àṣírí yín ti tú báyìí. Ah, ẹ ya ìkàlẹ̀ èèyàn. Ẹ̀yin fans mi, January la tún wá iṣẹ́ ẹ máa gbọ́ wòtòwòtò. Wàsíù Àyìndé, àṣẹ 40 years on stage tẹ́ ẹ wá, àṣẹ tún dé nǹkan mọ́ra ni. Ah, tí ń má bàjẹ́ láyé o. Ẹ a máa tú àṣírí yẹn. Ọ̀dẹ̀ tí níta bá ti ń tu ń ta máa mú. Ẹ lè rí mi, ẹ lè rí mi pàṣẹ, ẹ lè rí mi músẹ́. Ẹ wá 40 years on stage, ẹ wọ aṣọ, ẹ wọ aṣọ tí Wàsíù Àyìndé, ẹ wọ aṣọ tó wọ. Ẹ̀yin fans mi, àṣàtàrẹ òun ni Wàsíù Àyìndé tó sínú aṣọ. À, ògùn máa pa yín ni. Ẹ wá pera yín ní star. Ẹgbẹ̀jì ní ìnà. Ẹ kú lọ dá babaláwo lẹ̀kẹ́ máa ṣe awo kámọ̀ paláwo ní. Ẹ wo aṣọ yẹn, ẹ lọ wo. Wọ́n ti ní bàbá ti ń sọ, àmà máa mú ni. A máa múlẹ̀. Ẹ ní rí wa mú ajé. Ẹ èrò ọ̀tá ò ní ṣe lórí tiwa. Ẹ wo aṣọ yẹn, ẹ rí pé ó ní ìlà láti ẹ̀yìn ọrùn délẹ̀ báyìí dé gbogbo òdì. Atare, ọkọ̀ atare ọwọ́ ní kò ṣá mẹ́sàn-án mẹ́sàn-án, òun ló kó sínú ẹ̀. Wàláì, òun ni Wàsíù Àyìndé kó sínú aṣọ tó wọ̀ yìí. Aṣọ òun náà lẹ rí, aṣọ yẹn lẹ rí yẹn. Ẹ wá tó mẹ́sàn-án mẹ́sàn-án.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé lóòótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ti fetí gbọ́? Ẹ fetí ara yín gbọ́. Ẹ jọ̀ọ́, bàbá K1, ẹ̀yin ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Brother mi, ọmọ Èkìtì ní mi yá o, mi kí léde Èkìtì yín ó kún. Ẹ jọ̀ọ́ sà, ṣé lóòótọ́ ni wọ́n ti wò ó fún yín wípé obìnrin ló máa ṣekú pa yín, ẹ̀mí yín ọwọ́ wa ló wà? Ah, òun lẹ ṣe wá kan oró wa sínú wípé kó tó di ọjọ́ tóbìnrin máa ṣekú pa yín yẹn o, ẹ̀yin yo nǹkan tẹ máa fojú wa rí. Eba oh, nítorí ilé ṣe gbà kí wọ́n máa so oúnjẹ fún yín tó ṣe jẹ́ pé ẹ̀yin nìkan lẹ̀ ń dáná. Ah, ẹ̀yin lẹ máa ń dáná fúnra yín. Ṣé àwọn epo ti pẹ́ tí gbogbo èèyàn ti sọ so, nítorí ó ti sọ pé obìnrin ló máa pa yín, òun lẹ ṣe gbà kóbìnrin bá yín gbé, kóbìnrin dáná fún yín. Wọ́n jẹ́ pé àwọn sister tó ń fẹ́ yín náà, wọ́n kú, wọ́n pẹ̀lẹ́ tí wọ́n ń gbà yẹn, wọ́n pẹ̀lẹ́ tí wọ́n ń gbà yẹn. Wọ́n tún sọ̀rọ̀ débi pé ẹyọ kíníkan kíníkan, ẹ̀ ń sí gbẹ́rẹ́, ẹ̀ sí àtàrí, ẹ̀yin lẹ́mọ́ ìyẹn ò kàn èmi. Ṣùgbọ́n ilé ìtàn ẹ̀sọ́ yìí, gender ti tèmi ni ó kàn mí. Gbogbo obìnrin ilẹ̀ Yorùbá, ẹ̀ sobe sobe sobe, àṣírí ti tú o. Ìwọ tó bá wá fẹ́ lọ jẹ ìyà tí ìyà ń rùn láyé ẹ, bó fẹ́ lọ jẹ̀sín, lọ fẹ́ K1 The Ultimate. Ṣé ó ti rí? Wọ́n ní wọ́n ti sọ pé àwọn obìnrin la máa ṣekú pa wọ́n, ẹ̀mí wọn ọwọ́ wa ló wà. Ẹ má tí tẹ̀ o, ṣé ẹ tí gbọ́wọ́ lé? Ẹ má gbọ́wọ́ lé agbádùn orin wọn. Ẹ̀yin sister mi, gbogbo ẹ̀yin sister mi tí K1 ti ṣẹ̀ àtàwọn tí ò ṣẹ̀ tínú bí, ṣé ẹ tí gbọ́wọ́ lórí ibẹ̀ yẹn? Ẹ má fún pa o, ẹ má tí gbọ́wọ́ lé o. Wọ́n lẹ́mìí wọn ọwọ́ wa ló wà. Wà láìsí ga jù. Mo máa wọn sister mi kan oró lọ́ọ̀láì yìí o. Tí wọ́n bá lọ rí ṣáàdù ẹ̀mí má yìí lásán. Wọ́n tiẹ̀ ti ń sọ gan pé ilé tí màmá wọn fi jáde láyé àwọn ló yẹ kó já. Àbáwọn náà àbí àwọn yẹn náà ti mọ ni. Ó ti lẹ́tìkẹ́. So wọ́n tún wá tẹ̀síwájú wípé ẹ jọ̀ọ́, Àti ẹ̀ ti wá gbọ́ ti àṣírí tàwa àtọlóbìnrin dé báyìí sìn àti mọ̀ yẹn, tí solution bá solution ló kù tá máa wá sí. Ìkejì tí wọ́n tún wá sọ bẹ́ẹ̀ ni pé kí ló dé tó ṣe jẹ́ wípé gbogbo àwọn olórin tẹ́ ẹ pè lọ́mọ lábẹ́ yín, and it is true, àárí yín rí nínú ilé yín ní Ìjẹ̀bú yẹn, kí wọ́n wá meet yín for one thing or the other, kárí yín kẹjọ jókòó sínú living room, kẹ́ máa mu nǹkan àbí kẹ́ máa rojọ́ like every other one of them. Ṣẹ̀bá máa rí Pasuma tí àwọn ọdẹ olórin bá lọ́bẹ̀, gbogbo wọn náà máa jọ wà ní inú living room báyìí, àbí kọjọ wà níwájú tàbí ọ̀ṣà máa ṣe fàájì. Àdẹ̀ ń rí Òṣùpá, à ń rí gbogbo wọn káàkiri káàkiri, tí yín nìkan kitchen ní. Ẹjọ́, ṣé àṣírí náà tún wà ń bẹ̀ yẹn? Ẹ wo ẹ̀yin olórin kéékèèké tẹ máa lọ bá K1 The Ultimate nínú kitchen, tẹ máa máa kúnlẹ̀ fàyàrọ́, ẹ jẹ́ kó rí yín pé àwa obìnrin apadà jagun àjàyè lọ́wọ́ wọn o. Ẹ̀yin náà ó kù sọ́wọ́ yín o. Tó bá rí bákan náà, ẹ lọ ṣe findings ti yín, bóyá irú brother wa tó bá wa lọ fìrù kẹrẹ wò wá. Àwọn obìnrin, mo mọ̀ ẹ́ pàánù wa ló ṣe, àánú wa ló ṣe. Ọlọ́run, brother mi yẹn, àánú wa ló ṣe yín. Ẹ̀rọ tí mummy yín, ẹ sì rò pé lọ́mọbìnrin, ẹ sì rò pé láyé sisters, òun lẹ ṣe ṣàánú pé kẹ́ ẹ tú wa kúrò nínú ìgbèkùn yẹn. Ẹ ṣé, ẹ ṣé, brother mi. Ṣùgbọ́n ẹ̀yin olórin tó kù tẹ́ ẹ máa ń lọ, tó bẹ́ẹ̀ pé ẹ lọ ń bá K1 The Ultimate, tẹ́ ti sọ fún wọn tẹ́lẹ̀ tán mọ̀, tí wọn kì í mú yín wọnú living room tó jẹ́ kitchen ni, tàbá dẹ̀ rí gbogbo yín náà kitchen, orí ìkúnlẹ̀ lẹ́ máa wà tẹ́ máa ń káwọ́ sókè. Ẹ jẹ́ kó rí yín pé ní 2025 yìí o, ẹ jẹ́ kó rí pé o, ẹ lọ yára yín brain o. Àwa ti gbọ́ àṣírí ìdí ogun tiwa lọ́dọ̀ K1 o. A dẹ̀ máa work on it. Ẹ̀yin náà ẹ lọ wádìí ogun ti yín bẹ́ẹ̀ kẹ́ lè rí solution. Kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá K1, ẹ pẹ̀lẹ́ ń ti yín. Mo ní ẹ pẹ̀lẹ́ yín okun. Ẹ káwá yànnà náà ti bàbá Tinubu tó ń kí yín o. Wọn ok, kí ni nǹkan tẹ́ fẹ́ proof fún wa nínú fídíò yẹn tó já sí wípé ẹ rí pé ẹ̀yin àti bàbá ti ń sọ̀rọ̀, ẹ sáré sọ fáwọn ọmọ yín, àwọn boys yín, kó sáré ṣáná sí kámẹ́rà? Ẹ ṣe yẹn nìkan, ẹ tún wá gbé call yẹn sí inú kíni, speaker, ká máa gbọ́ ohùn bàbá fúnra lára wa. Ṣe fi ń deṣẹ́ ni àbí mi ò mọ nǹkan tí yóò kan ọmọ Nàìjíríà pẹ̀lú gbogbo rògbòdìyàn yẹn, pẹ̀lú èjì yín sà? You are over 60 going to 70. K1 The Ultimate, behave like your age, sir. There are some things tẹ́ ẹ̀ need the show off mọ́. Rádaràda of the highest order lélẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé kinní kan ẹ̀ ń try láti proof ta. Ok, àwọn wo lẹ̀ ń try láti proof fún yín pé ok o, ẹ ṣì wà in good time pẹ̀lú bàbá Tinubu o, ẹ ìkan lára àwọn boys ẹ̀ nìyí? Àwa dẹ̀ mọ̀ gbogbo bó ṣe ń lọ náà. Ṣebí last year làwọn boys wọn filẹ̀kùn mú yín after tí gbogbo rògbòdìyàn tẹ́bi ń paráàlú, tí gbogbo ẹ lé jọ́njọ́njọ́njọ́n, everybody wá dẹ̀ kígbe bọnu wípé gbogbo ẹ̀yin tẹ́ campaign fún bàbá Tinubu, tẹ́ assure wa wípé wọ́n máa dáa, ẹni láti bọ́ síta kẹ́ wá sọ̀rọ̀. Ẹ dẹ̀ bọ́ síta true true. Ẹ jọ, ṣe ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ fídíò ìṣe ìṣèrántí orin yẹn tí wọ́n kọ wípé kí bàbá kó ṣe ohun tí àwọn aráàlú fẹ́, ebi ń paráàlú and so on? Nínú orin yẹn, bàbá padà jẹgba o. Tó o bá wo gbogbo bí nǹkan ṣe ń lọ, àwọn boys bàbá Tinubu kò, orin yẹn ò bá bàbá Tinubu ńlé lọ́jọ́ yẹn. Wrong side ló lọ bá nínú Tinubu family. Àwọn boy ẹ̀dẹ̀ mọ̀ pé sharply làwọn àwọn ọmọ bàbá Tinubu yẹn, sharply ni wọ́n pọ̀ o, tọ́jọ́ máa ń tọ́jọ́ jẹ́ boys bàbá Tinubu, ṣùgbọ́n wọn ò nífẹ̀ẹ́ ara wọn, wọ́n máa ṣe kẹta ara wọn. Anyone tó bá ṣe slightest mistake báyìí, wọ́n jọ ń rẹ́rìn, wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń ṣe mọ́ṣẹ́mọ́ o. Ìṣẹ́jú kan ti pẹ́ jù fún wọn, wọ́n á yí bírí, wọ́n á pa, wọ́n á fẹ́ nìyẹn sáàrin, wọ́n á bà tiẹ̀ jẹ́ one time sharply. Wọ́n máa ṣe fún Wàsíù ní last year after orin yẹn o. Bàbá yá gbájúmọ́ kí ni orin ẹ̀ ọ̀yà ń ṣe normal, àwọn náà ya gbé ojú wọn, ya straight ojú wọn báyìí, wọ́n remain focus. Somehow somehow, ó ti di dandan wá, ọ̀nà àwà àyè àwà, àwọn tó súnmọ́ wọn á parí ẹ̀ fún yín pé kinní kan. Ìgbà tí bàbá ti wá pè yín nísìn láti kí yín fún ti màmá yín tó jáde láyé, kí ló kan àwa? Kí lẹ fẹ́ ká mú jáde ńbẹ̀? Okay, ẹ̀ ń send message sí àwọn tí wọ́n mọ̀ wípé ilẹ̀kùn mú yín lọ́wọ́ ńgbà yẹn, kí a lè mọ̀ wípé nísìnyí o, ìjà ti tán, ẹ ti padà di ọmọ bàbá o. Ikọ̀ tó mú bàbá Èèó, President Bola Ahmed Tinubu, tí àwọn northerner tí wọ́n náà wá senator, minister, gbogbo wọn, governor tó ń wá appointment tí wọ́n rí, tí àwọn èèyàn fẹ́ tọmẹdìyẹ pa ní Bourdillon nígbà tó wá ní December, òun ni màmá yín kú nínú gbogbo rògbòdìyàn tó ń fi Nàìjíríà làkàlàkà. Ìjì ayé fi wá làkàlàkà, ogun ayé lù wá kò ṣe má sọ, gbogbo ayé mọ̀rọ̀ kúrò lọ́rọ̀ wa, ìrètí pin lórí Nàìjíríà. Bàbá Tinubu ráyè gbọ́ wípé ìyá K1 kú, àyè dẹ̀ wà láti kí wọn. Tí mo bá wá gbọ́ tí àwọn ọmọ Nàìjíríà bá wá sọ wípé bàbá Tinubu afẹ́kẹ́ ṣe nǹkan báyìí tán, wá sọ wípé ẹ̀ gbọ́, a máa lẹ́yìn lóko pa níbi tá a bá dé, tó já sí wípé kò sí nǹkan tá à ń sọ náà láì tí bàbá yìí ò ń gbọ́. Ah ah. So gbogbo ọmọ Yorùbá, ẹ sobe sobe sobe, ọmọ Yorùbá, ẹ sobe sobe sobe. Ṣé bàbá Tinubu wá ń sọ fáwa wípé K1 the Ultimate o, ó jẹ́ iyebíye lọ́wọ́ tí wọ́n ju gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lọ ni? Okay, no wàhálà. K1, ṣebí nǹkan tẹ́ fẹ́ kí gbogbo wa mọ̀ nìyẹn. Ẹ fẹ́ show off, ẹ yo kí gbogbo àwọn boys tó kù kán lè ṣe kí ni, kán be calming down wípé ẹ̀yin àti bàbá o, ẹ ti wà papọ̀ again o, kò sí wàhálà, kò rújú, ẹ pẹ̀lẹ́. Kó má dàbẹ́ ni pé àìsí níbẹ̀ àìbá yín dá sí òun náà ni. Ẹ̀ẹ́dẹ̀ ẹ pẹ̀lẹ́ bẹ́ ṣe ṣe láàrin ìyàwó yín méjèèjì. Èmi ò tiẹ̀ mọ̀ wípé Rọ́pò àti K1 the Ultimate wípé wọ́n ti parí ìjà, àṣé wọ́n ti ẹ̀ jà. Ó dẹ̀ pé ìgbà tí gbàrà tí wọ́n lọ ṣe nìkáì fún Emmanuela, ṣé mọ̀ pé mùsùlùmí ni wọ́n? K1 dẹ̀rẹ̀, ó gbé Rọ́pò lọ sí court wedding, ó fòrùka sí lọ́wọ́, gbogbo alárí ó yẹ jẹ́ pé nù yàrá ẹni àṣà. So as an mùsùlùmí mà náà, ó ní oore ọ̀fẹ́ láti fẹ́ mẹ́ mi rò pé ó wá dùn mọ́ Rọ́pò nínú òun ní gbogbo rògbòdìyàn àárín yẹn bọ̀. Gbogbo bí gbogbo wa ṣe wá mu ní online, ó dà pé kò rí bẹ́ẹ̀ o. Ó dà pé Rọ́pò àti K1 ò padà jà o. Ọlọ́wọ́n bá ń gbọ́ ṣe náà fi wá ṣe gbogbo èmi ò sí ń bẹ̀ ṣá. Gbogbo ẹ̀yin blogger tẹ́tí sàṣọ jáàmù láàrin àwọn méjèèjì, ṣẹ́ ti rí? Mo máa ń sọ fún yín, ọ̀rọ̀ ìyàwó àtọkọ, ẹ máa wà very careful. Àṣé wọn jà yá. Tí ọ̀rọ̀ òkú yìí ò bá ṣẹlẹ̀, tá a rí Rọ́pò ń bẹ̀ tó ń fẹnu ko K1 lẹ́nu, tí ó ń nu ojú nu gbogbo ẹ̀, wá rí wípé rapport yẹn wà bẹ́ẹ̀. Kò ń sọ̀rọ̀ wípé ex mi, màmá òun jáde láyé, ó wá kí òun, ó wá ṣe titọmọ. Rapport tí ìwọ àtèmi ń rí pẹ̀lú Rọ́pò àti K1 the Ultimate, wọn ò já o, wọ́n wà papọ̀. Rádaràda làwọn méjèèjì ń bá kiri. Ìwọ tó bá wáyé ń defend Rọ́pò, ó jẹ́ sún sẹ́yìn kó lọ wá ṣẹ́ṣe, torí Rọ́pò ń jayé orí ẹ̀ àjẹpẹ́ ì. Emmanuel jàre ń tiẹ̀. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin méjèèjì. Ó tiẹ̀ wá ga, bàbá wa fẹ́ ṣe gegele lórí gegele pé kó wá finish gbogbo ẹ̀yin blogger ọ̀ràn online. Ó ní kí Emmanuela, ó yá, máa bọ̀, wàá jókòó sórí ẹsẹ̀ ilé. Ó yá, Rọ́pò, ìwọ náà wàá jókòó sórí ẹsẹ̀ ilé kan lè mọ̀ wípé mo tọkọ ṣe fẹ́yìn méjèèjì, ẹ̀yin méjèèjì ni mò ń fẹ́ papọ̀. Ṣùgbọ́n Rọ́pò nírọ̀ o. Ó dẹ̀ pé ó ti já sí nǹkan tí K1 fẹ́ ṣe mẹ́yìn. Wàláì, ó gbọ́n mú ni. Ó ní no, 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 no. Ó ní ẹ má worry, èmi ti wà pàmì tí mo wà yìí, ẹ̀yin ẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn, ìwọ máa jókòó ẹ lọ, kò sí wàhálà. Ẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, Rọ́pò àti Manuela, it is a very very normal thing now. Àbí kí ló ní mo sọ? Obìnrin ní ìran obìnrin ní jowú, ìran obìnrin ló ń ṣòwò. Yóò mọ̀ pé ibi tán wà yẹn, oníkálukú á fẹ́ máa ṣe pẹ́pẹ́ fúrú kíkan má ṣe ìjù kan lọ. It's a normal thing. Tàbá wá rí àwọn blogger, torí mo mọ̀ pé ìyẹn lẹ everybody adẹ́wà tẹ̀bà tí ń sìn. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ó yẹ kó ṣe? Àwọn méjèèjì àti rí wọn, ó ti jẹ́ ká mọ̀ wípé inú ilé ń tòrò. Ẹ̀yin ní ká ẹ lọ tún lé yín ṣe, fi wọ́n lẹ̀, ẹ lọ wáṣẹ́ ṣe. K1 ò kọ Rọ́pò, Rọ́pò kọ K1. Emmanuel àti gbogbo yín dẹ̀ sọ wípé wọn ò rí kó máa tẹ̀lé K1 jáde kiri, ó dẹ̀ pé wọn ò sí mọ́. Ó ti rí pé wọ́n jọ wà orí tó gbogbo love love láàrin ìgboro àwọn méjèèjì. Congratulations K1 àti Rọ́pò àti Emmanuela, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣá, ṣé ti aláṣírídé yẹn, bàbá K1, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ẹ̀yin ọmọ ìran mi, kí lẹ rò ipa lè ṣe sí? Kí ni solution? Àti gbọ́ àṣírí yẹn, ǹjẹ́ a ní solution? Gbogbo àwọn obìnrin, ẹ jẹ́ ká tètè mọ̀ kọ́ta máa ṣe. Ọjọ́ ń lọ o. Ẹ mo ní kí n ti sáré wá sọ fún yín ni o. Orúkọ tèmi ò yí padà rárá. Èyí dára kó wé kó kó kókó òun lèmi jẹ́.
Gbàgbára lẹ̀, bá mi support brand mi, ó yá, bá mi subscribe sórí YouTube channel yìí. Má gbàgbé láti drop comment ẹ sábẹ́ fídíò yìí, dẹ̀ bá mi thumb up, like ẹ̀, wá bá mi share. Tó bá lè bá mi share kó kan bàbá àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀, ìkan lára àwọn ọmọ wa lẹ́kìtì, dára lórúkọ tèmi. Bàbá, ẹ pẹ̀lẹ́ tiyín o.